Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló máa di ariwo ńlá pàápàá lórí ẹ̀rọ ayélujára, táwọn kan tó sì ń sọ̀rọ̀ sí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ màmá fún gbogbo ọmọ Nàìjíríà lásìkò yìí, ìyún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, lórí ìgbésẹ̀ tí Olúrẹ̀mí Tinubu tí ó gbé nípa bó ṣe ránṣẹ́ pé àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, ìyún Nigerian Senate, láti wá fún àpèjẹ ní ilé ìjọba ní ọ̀sẹ̀ tí a wà yìí láti jọ jíròrò. Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 26th of November 2025, ó ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, ní ló ka lẹ́tà àti iṣẹ́ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu fún àwọn ẹgbẹ́ ẹ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin àgbà lásìkò ìjókòó wọn. Níbẹ̀ ni Akpabio ló ti sọ tẹ̀ríntẹ̀rín wípé àwọn ti rí ìwé ìpè gbà látọ̀dọ̀ màmá gbogbo Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti wá fún àpèjẹ ní ilé ìjọba lópin ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ ìní ó tó wá jẹ́ kó di mọ̀ pé báwọn bá wá ṣe fàájì láwọn jẹ táwọn mu, ìyàwó ààrẹ ó ní àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì kan wà tí àwọn yóò jọ sọ, pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbàrà tí Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio tó ṣe ìkéde yìí ní ariwo ńlá mà ti sọ, tí gbogbo orí ẹ̀rọ ayélujára tó sì dàrú, tó di pé àwọn èèyàn wá ń fa ọ̀rọ̀ náà mọ́ra wọn lọ́wọ́, tí wọ́n sì ń gbà bí ẹni gba ìgbà ọtí. Ǹjẹ́ kí ló di ariwo lórí ọ̀rọ̀ yìí? Ó mà ní báwọn kan ṣe ń sọ̀rọ̀ pé lásìkò tí ojú ogun le lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ìlú rí bó ṣe rí yìí, òun ni ìyàwó Tinubu ló tún pe àwọn sẹ́nítọ̀ fún àpèjẹ ní ilé ìjọba. Wọn ní kì í tiẹ̀ ṣerú àsìkò yìí. Wọ́n ní lásìkò tí àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní báńdíìtì tó ṣẹ̀ṣẹ̀ fi àwọn 38, 38, tí wọ́n jí kó nínú ṣọ́ọ̀ṣì Christ Apostolic Church, CAC Òkè Ìṣẹ́gun, tó wà ní ìlú Eruku ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, wọn lásìkò tó ṣẹ̀ṣẹ̀ fi wọ́n sílẹ̀, tó tún jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi àwọn ọmọléèwé Girls Comprehensive College tó jí gbé ní ìlú Magu ní ìpínlẹ̀ Kebbi tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ fi àwọn náà sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní iléèwé St Mary Catholic School tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger tí wọ́n ò tí ì fi wọ́n sílẹ̀ dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí. Wọ́n ní gẹ́gẹ́ bí màmá gbogbo Nàìjíríà, wọ́n ní ṣerú àsìkò yìí ló yẹ kí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu kó máa pe àwọn sẹ́nẹ́tọ̀ fún àpèjẹ? Ṣùgbọ́n àwọn míì fojú ọ̀tọ̀ wo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní ò sí nǹkan tó burú ń bẹ̀. Wọ́n ní ṣèbí nítorí bí òpin yóò ṣe dé bá wàhálà àti ìṣòro ààbò Nàìjíríà, ìyàn ìyàwó Tinubu ló fi pe ìpàdé náà, tó sì láwọn ò rí nǹkan tó burú nínú ẹ̀ rárá àti rárá, tọ́rọ̀ yìí tó sì ti di àríyànjiyàn tá ń fà mọ́ra wọn lọ́wọ́ gidigidi.